Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà ní Lúùkù orí 6. Tẹ́ ẹ bá rántí pé nínú ẹ̀kọ́ tó kọjá, a sọ nípa nǹkan tí Jésù sọ nípa wípé kí a fẹ́ ọ̀tá wa, kí a gbàdúrà fún àwọn tí àwọn ń ṣe inúnibíni sí wa, àwọn tó ń fi wá ré, kí a ṣoore fún wọn. A sọ nípa wípé Jésù sọ wípé kí a ṣoore, kí a súre, kí a sì gbàdúrà fún àwọn èèyàn, pé nǹkan mẹ́ta yẹn pé ó ṣe pàtàkì. Nínú ibẹ̀ yẹn náà ni a ti ń tẹ̀síwájú nínú abala Bíbélì yẹn náà ni a ti ń tẹ̀síwájú láti máa ṣàlàyé lónìí. Nǹkan tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí ni wípé mo fẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo wa ni a máa ń ríra wa gẹ́gẹ́ bí ìgbà pé a rí àánú Ọlọ́run gbà. Kí ni ìdí ẹ̀? Ò ní wípé a mọ̀ wípé nǹkan tí Ọlọ́run ṣe fún wa kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó tọ́ sí wa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé kò pé tán, kò mọ́ tán, tó sì jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nítorí pé kò sí ẹni tó lè fọwọ́ sọ̀yà wípé òun ò ṣẹ̀ tàbí pé bóyá òun jẹ́ mímọ́ nínú wípé òun ò nílò oore ọ̀fẹ́ Ọlọ́run, ò nílò àánú Ọlọ́run rárá. Irú ẹni bẹ́ẹ̀, ẹni tó bá lè sọ bẹ́ẹ̀, a jẹ́ pé ẹni yẹn ò tí ì dẹni ìgbàlà nìyẹn. Nítorí pé nǹkan tó ń sọ̀yàn di ẹni ìgbàlà ni pé ó rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Bíbélì sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà nínú oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni ìgbàlà wà. Ẹni tó bá sọ wípé òun ò ṣẹ̀, òun lè gba rẹ̀ là, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ò nílò oore ọ̀fẹ́ Ọlọ́run nìyẹn. Oore ọ̀fẹ́ Ọlọ́run sì lélẹ́yìí, ó nìkan lọ́nà téèyàn fi ń dẹni ìgbàlà, ó nìkan lọ́nà téèyàn fi ń tẹ́ Ọlọ́run lọ́rùn. Nítorí náà láti lè sọ pé a ti dẹni ìgbàlà, a jẹ́ wípé a ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ṣé ẹ rí oore ọ̀fẹ́ Ọlọ́run yìí? Òun náà là ń pè ní àánú Ọlọ́run. Àánú Ọlọ́run, tí wọ́n pè àánú Ọlọ́run tàbí ìyọ́nú Ọlọ́run, òun náà ni. Ó ní àánú Ọlọ́run, ó ní oore Ọlọ́run, ó ní ìyọ́nú Ọlọ́run. Ẹ rí i pé nígbà tí Dáfídì gan tí ó sọ̀rọ̀ nípa oore Ọlọ́run, ó ní pé ìwọ ọkàn mi yin Olúwa, má sì gbàgbé oore rẹ̀. Nínú oore rẹ̀, nígbà tó ń sọ nípa nǹkan tí oore rẹ̀ jẹ́, ó ní pé ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Ìyẹn ni pé ìfarahàn oore àti àánú Ọlọ́run ni pé a gba ìdáríjìn, a gba ìdáríjìn ẹ̀ṣẹ̀. Tá a bá mọ èyí, ẹ jẹ́ á ní lọ́kàn wípé a jẹ́ ẹni tí Ọlọ́run ti ṣàánú fún, ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi. Nítorí náà Ọlọ́run ò kì í sojú ṣáájú. Pé èèyàn gbàgbọ́ nínú Kristi, ó túmọ̀ sí wípé èèyàn ti jẹ́ alábàápín nínú oore àti àánú Ọlọ́run. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á ka ìwé Títù. Ẹ jẹ́ á ka ìwé Títù, ìwé Títù orí 3. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 5. Ó ní kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ ni ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi titun ẹ̀mí mímọ́. Ṣẹ́rí báyẹn? Ó ní báwo lọ́lọ́run ṣe gbà wá là? Ó ní gẹ́gẹ́ bí àánú rẹ̀ ló ṣe gbà wá là. Nítorí náà kì í ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ wa, kì í ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa, ó ní gẹ́gẹ́ bí àánú rẹ̀ ló fi gbà wá là. Nítorí náà ara nǹkan tí Bíbélì tún jẹ́ ká mọ̀ ó ní wípé a nílò láti máa ṣe àfarawé Ọlọ́run. A lè rí ìyẹn nínú ìwé Éfésù orí 5. Ẹ já lọ wo ìwé Éfésù orí 5. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 1. Nítorí náà ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí ọmọ ọ̀wọ́n. Ṣẹ̀rí báyìí, ó ní pé ká máa ṣe kí ni o? Ká máa ṣe àfarawé Ọlọ́run. Ká máa farawé Ọlọ́run. Ẹ já wo ibi tá a fẹ́ kà lénìí. Ẹ já wo ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 35 sí 36. Ó ní ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì wíni, kí ẹ̀yin kí ó má ṣe retí àti rí nǹkan gbà padà. Èrè yín yóò sì pọ̀, àwọn ọmọ ọ̀gá ògo lè a ó máa pè yín, nítorí tí ó ṣeun fún aláìmoore àti fún ẹni búburú. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó lé àánú gẹ́gẹ́ bí baba yín sì ti lé àánú. Nítorí náà ó sọ wípé kí á ní àánú gẹ́gẹ́ bí baba wa ti ní àánú. Ibi tí mo kọ́kọ́ kà, ó sọ wípé Kí a máa ṣe àfarawé Ọlọ́run. Nítorí náà, tá a bá fẹ́ ṣàfarawé Ọlọ́run, kéèyàn fẹ́ ṣàfarawé Ọlọ́run, máa sọ nǹkan tó jẹ́ pàtàkì rẹ̀. Ṣùgbọ́n kéèyàn ṣe àfarawé Ọlọ́run, ó túmọ̀ sí wípé nǹkan tọ́lọ́run ń ṣe wípé àwa náà ń ṣe. Nítorí náà, tí èèyàn bá fẹ́ mọ̀ ní ìsìn wípé ẹni báyìí ni ọmọ ẹni báyìí, inú ká sọ wípé àwọn méjèèjì fojú jọra wọn, tàbí ká sọ wípé ìwà àwọn méjèèjì jọra wọn. Nítorí náà, a jẹ́ wípé ọ̀nà àti fi ara wa hàn ní àárín àwọn ènìyàn nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ènìyàn láti fi ara wa hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, òun ni láti hùwà tí Ọlọ́run máa ń hù. Jésù sọ̀rọ̀ nípa eléyìí. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew. Ẹ jẹ́ á lọ sí Matthew orí 5. Ìtàn kan náà ni, ṣùgbọ́n bí Matthew ṣe ṣe àkọsílẹ̀ tiẹ̀, ó fi hàn. Ẹ jẹ́ á wo ẹsẹ̀, ẹ jẹ́ á máa kà láti ẹsẹ̀ 43 yẹn ní ẹsẹ̀ 43. Ó ní ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ kí ó sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrán kan bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín. Ṣé ẹ rí i pé ìyẹn jọ ibi tí a ti kọ́kọ́ kà nínú ìwé Lúùkù orí 6 láti ẹsẹ̀ 27 sí 28 tí a kà ní ẹ̀kọ́ ti àná. Ẹ jẹ́ á wá tẹ̀síwájú báyìí. Ìdí ẹ̀ tí Jésù fi ń sọ bẹ́ẹ̀, ìdí ẹ̀ tí Jésù fi ń sọ bẹ́ẹ̀, nǹkan tó mú wa wá sí ibi tí à ń kà lọ́wọ́ ìlélẹ̀. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀. Ó ní pé kí ẹ̀yin kí ó lè jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Ó ní kẹ́ ẹ lè jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Ìyẹn ni pé kẹ́ ẹ lè fara yín hàn. Kì í ṣe ìhùwàsí ló sọ̀yàn di ọmọ bàbá, ṣùgbọ́n ìhùwàsí ló fi wá hàn láàrin àwọn ènìyàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ò rí ọkàn wa? Kò sí nǹkan kan tí wọ́n ó gbé bíi microscope tí wọ́n fi wọnú ọkàn wa pé ọkàn rẹ̀ ti yí padà o, eléyìí ọmọ Ọlọ́run ni o, ẹ bẹ́ẹ̀ rí i pé Kristi ti ń gbénú ọkàn rẹ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Báwọn èèyàn ó ṣe mọ Kristi, báwọn èèyàn ó ṣe mọ Kristi nípasẹ̀ wa, ìhùwàsí wa pẹ̀lú wọn ni, irú ìwà tá a bá hù sí wọn ni. Ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ nìyẹn wípé tẹ́ ẹ bá hurú ìwà yìí, torí kì í ṣe ìhùwàsí táwọn èèyàn máa ń hù. Gbogbo àwọn tí wọ́n máa ń gbàyàn níyànjú gan láyé yìí pé ká rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọn bá ti tọ́ka sí Bíbélì, wọn ò ní máa sọ irú nǹkan tí Jésù sọ yìí. Irú nǹkan tí Jésù sọ yìí pé kẹ́yìn fẹ́ràn ọ̀tá èèyàn, kì í ṣe nǹkan tí àwọn tayé yìí máa ń ṣe, kì í ṣe nǹkan àwọn tó jẹ́ pé wọ́n mọ́jú gan nínú ayé yìí tí wọn ò tí ì wá sọ́dọ̀ Kristi, kò ń ṣe nǹkan tí wọn ó ṣe. Jésù wá sọ pé tẹ́ ẹ bá ṣe eléyìí, eléyìí yóò jẹ́ káwọn èèyàn yìí rí pé eléyìí irúfẹ́ a máa ń sọ nípa ìfẹ́, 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 irú ìfẹ́ táwọn eléyìí rìn nínú ẹ̀, eléyìí tó yàtọ̀. Ta ni bàbá yín, ta ni yín? Nípa bẹ́ẹ̀ ó sọ wípé à ń fi bàbá wa hàn bá a ṣe lè jẹ́ ẹni tó ń ṣe àfarawé Ọlọ́run nìyẹn. Ṣé mọ̀ yìí pé níwọ̀n ìgbà tó jẹ́ pé a ti wá sọ́dọ̀ Kristi, a kì í ṣe òkùnkùn mọ́, ìmọ́lẹ̀ la jẹ́, àbí? Ìyẹn ni pé a ti tan ìmọ́lẹ̀ sínú ayé wa. Ojúṣe wa wá ni wípé láàrin ayé yìí tó kún fún òkùnkùn, a ó tẹ̀síwájú láti máa tan ìmọ́lẹ̀ yẹn. Bó láti wá tàn mọ́lẹ̀ yẹn, kì í ṣe nípa wípé a kọrin wípé àwa ni mọ́lẹ̀ ayé, àwa ni mọ́lẹ̀ ayé, táwọn èèyàn wà bá rí i pé àwọn kan máa ń kọrin bẹ̀ yẹn o, ìlú tá a tẹ̀dó sórí òkè kò lè farasin, àwa ni ìmọ́lẹ̀ ayé. Kì í ṣe nǹkan tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé àwa ni ìmọ́lẹ̀ nìyẹn. Mi ò sọ ká má kọrin yẹn o, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé àwa ni ìmọ́lẹ̀ nìyẹn. Kí ni nǹkan tí ó jẹ́ kí wọ́n mọ̀ pé àwa ni ìmọ́lẹ̀? Jésù ti sọ o, ó ní pé ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrán kan bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín, kí ẹ̀yin kí ó lè jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run. Kẹ́ ẹ lè jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Yẹn ni pé ìgbà yẹn la lè tàn mọ́lẹ̀ Kristi, làwọn èèyàn ó sì lè mọ Kristi nípasẹ̀ wa. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa nípa ìhùwàsí wa láàrin àwọn ènìyàn. Ṣé ẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà irú ìhùwàsí wa lè máa fa àwọn èèyàn wá sọ́dọ̀ Kristi o, ṣùgbọ́n ní gbogbo ìgbà tá a bá hu ìwà tó yàtọ̀ sí ti Kristi, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà á lé àwọn ènìyàn jìnnà sí ìhìnrere Kristi.
Ṣé ẹ mọ̀ wípé tá a bá jáde lónìí, tá a bá lọ wàásù ìrere Kristi, tá a bá lọ sọ pé ìgbèríko kan wà mẹ́yàn tàbí àdúgbò kan wà mẹ́yàn, a fẹ́ lọ bẹ̀ láti lọ wàásù ìrere Kristi, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ì jẹ́ káwọn èèyàn fẹ́ gbọ́ torí ìhùwàsí onígbàgbọ́ tó súnmọ́ wọn tí wọ́n ti rí ni, torí pé àwọn èèyàn ò fìmọ́lẹ̀ Kristi hàn. Nípa bẹ́ẹ̀, àwọn gan máa wòye pé tó bá ṣe pé nǹkan tí wọ́n sọ pé kí n wá dà lélẹ̀, èmi ò ṣetán láti dé lé, torí pé ìgbésí ayé tèmi gan, ìhùwàsí tèmi gan, ó dáa jẹ léyìí lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé mi ó dáa ju èyí tí wọ́n ń pè mí sí i lọ. Nípa bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ wá sọ́dọ̀ Kristi. Nítorí náà, tá a bá ṣọ́ra, tá a bá rìn ní ọ̀nà tí Kristi sọ wípé ká rìn, kí nìkan tí yóò ṣẹlẹ̀? Ó ní pé a lè gbé ìdènà sí àwọn ènìyàn lọ́kàn lọ́nà débi wípé wọn ò ní lè wá sọ́dọ̀ Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìhùwàsí wa láàárín wọn ṣe pàtàkì. Àti pé yàtọ̀ sí ìyẹn, ṣé ẹ̀rìn pé mo sọ fún wa níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí lónìí nígbà tí mo ń ṣàlàyé wípé ìdáríjì ẹ̀ṣẹ̀, ìràpadà tá a rí gbà lọ́dọ̀ Kristi nítorí àánú rẹ̀ ni, àbí nítorí pé a ti rí oore ọ̀fẹ́ àánú rẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀ ni. Ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí ẹni tó ti gba àánú wípé àwa náà ní ojúṣe láti fi àánú yẹn hàn fún àwọn ẹlòmíì. Nítorí náà, nǹkan tí Ọlọ́run ṣe nínú ayé wa kò gbọ́dọ̀ dẹ́kun pẹ̀lú wa. Ìyẹn ni pé bó ṣe dáríjì wá, ó fẹ́ ká nawọ́ dáríjì sí àwọn tó ṣẹ̀ wá. Bó ṣe fi àánú hàn sí wa, ó fẹ́ ká fa àánú hàn sí àwọn ẹlòmíì náà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá rí àwọn onígbàgbọ́ tó jẹ́ wípé gbogbo nǹkan ká wọn lára, nǹkan le kókókó mọ́ wọn lára bí ojú ẹja, tó yẹ pé bó ṣe rí fún wọn nìyẹn, tó jẹ́ pé wọn ò bìkítà fún ẹlòmíì, wọn ò gbèyàn ń jìyà ní sàkání wọn, tí wọ́n sì lágbára àti ran ẹni yẹn lọ́wọ́, wọn ò ní bìkítà, tó jẹ́ pé kò sí nǹkan kan tí mọ́ turun lára wọn. Tá a bá ti rírú àwọn onígbàgbọ́ bẹ́ẹ̀, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni pé àwọn aláìgbàgbọ́ máa wò wọ́n, wọn sì ní fẹ́ wá sọ́dọ̀ Kristi, nítorí pé àwọn yẹn ni wọ́n ń bu omi tútù sí wọn lọ́kàn, àwọn yẹn ni wọ́n dàbí ìdènà fún wọn, débi wípé wọ́n wò wípé àwọn Kìrìsìtẹ́nì yìí, nǹkan tó pọ̀ jù ní ọ̀dọ̀ wọn náà ní àgàbàgebè. Mo rántí pé mò ń bá ènìyàn kan sọ̀rọ̀ lọ́jọ́ kan. Ẹni yìí ó kì í ṣe Kìrìsìtẹ́nì, kì í tiẹ̀ ṣe mùsùlùmí gan. Ẹni tí mò ń bá sọ̀rọ̀, ọmọ orílẹ̀-èdè míì ni. Bí mo ṣe ń bá sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀ kan fún mi. Ó ní wípé nǹkan tó máa ń fà tó yẹ pé òun ò kì í fẹ́ gbọ́ ìwàásù ò ní wípé òun ti rí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, òun mọ̀ pẹ̀lú lásán ni, òun mọ̀ wípé àgàbàgebè ni wọ́n. Ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àti àwọn Kìrìsìtẹ́nì tí ó ti bá pàdé, wọ́n ti gbé òkúta ìdènà sí lọ́kàn. Ó ti wà lọ́kàn rẹ̀ débi pé ẹlòmíì wà tó wá jẹ́ wípé ó ti gbàdúrà, ó ti gbà àwẹ̀, ó ti ṣe oríṣiríṣi nǹkan kó tó jáde fún ìwàásù ìrere Kristi. Tó bá pàdé àwọn irú àwọn bẹ́ẹ̀, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Wọ́n á sọ pé gbogbo yín mo mọ̀ bẹ́ẹ̀ ṣe rí. Ṣùgbọ́n àwọn kan tó yẹ pé wọ́n ti fi ìwà tiwọn, wọ́n ti jẹ́ kí ọkàn ẹni yẹn kí ó ṣe le, irú àwọn bẹ́ẹ̀ ni ó fà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀ lọ́la, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.